Awuyewuye tó ń lọ láàrin Peter Obi àti El-Rufai òun la mú wá o. Peter Obi ti sọ̀rọ̀, ó ní kò sí ní tó jọ ọ́ pé òun fẹ́ mú gómìnà nígbà kan ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, láti fi ṣe igbákejì òun ní ọdún 2027, pé káwọn èèyàn túnú o, pé kò sí nǹkan kan tó jọ ọ́, kò sí nǹkan kan tó jọ ọ́ o, wípé òun ò ní èrò kankan láti mú El-Rufai fún igbákejì òun, àti pé òun ò tíì máa ṣe ìpolongo ìdìbò fún ọdún 2027, wípé eléyìí tá à ń jẹ gan àti ìjẹ́ tán tí àwọn èèyàn tó ti ń dá mi ilá omi ọkà míì kaná o, wípé kò sí nǹkan kan tó jọ ọ́. Nínú èrò tiwọn, nínú àwọn ará òkè ọya, èrò tiwọn ni wípé nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní Tinubu wípé kò ṣe nǹkan kan fáwọn lókè ọya o, wípé àti pé ó kùnà nínú ìjọba ìṣèjọba tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́. A ó rí wípé látìgbà tí Tinubu ti dórí oyè, ó ní àwọn ará òkè ọya ló ti ń fapá jánu, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n sì ń ṣe fàlàfàlà lọ́tùn àti lósì láti lè rí i pé wọ́n dojú ìjọba Tinubu bolẹ̀. Kí dẹ̀ náà ló fà á ni wípé wọ́n rí i pé oúnjẹ táwọn ń jẹ lásìkò ìjọba Buhari, oúnjẹ náà ò tó àwọn mọ́ o, oúnjẹ náà ò tó àwọn mọ́. Ṣé gbogbo èèyàn ló mọ̀ pé àwọn ará òkè ọya wọn ò fẹ́ ṣiṣẹ́? Owó ká máa pín owó ráńkàdédè ráńkàdédè, òun náà ni wọ́n máa ń ṣe. Nínú èrò tiwọn ni wá ní wípé tí àwọn bá mú Peter Obi, àwọn lè ṣe àdéhùn pẹ̀lú ẹ̀ wípé kó lo ọdún kó lo táàmù kan. Tó bá lo táàmù kan, àwọn ò tún lè gba ìjọba padà sódà, ìjọba padà wá sí apá ọ̀dọ̀ ti tàwọn. Tí wọ́n dẹ̀ mọ̀ wípé Peter Obi ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé òun náà ń wò ó pé ó yẹ kóun dórí àga ààrẹ, àti wípé nínú àwọn ọ̀rọ̀ tí Peter Obi ti sọ tẹ́lẹ̀ síwájú ni pé tóun bá di ààrẹ, òun ò ní gbà ju kí òun máa jẹ́ kó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ̀ẹ̀kan ni ààrẹ máa máa ṣe ìjọba tó dẹ̀ máa jẹ́ ọdún 5. Gbogbo èròǹgbà àwọn ará òkè ọya náà leléyìí pé tí Peter Obi bá débẹ̀, tó bá lè ṣerú nǹkan báyìí, kí àwọn ará òkè ìjọba tó bá dé kó lo ọdún 5, lẹ́yìn ọdún 5 ìjọba míì á tún bọ́ síbẹ̀, wọ́n pé àwọn náà ló tún kàn, wípé agbára ò gbọdọ̀ kúrò lọ́dọ̀ àwọn o, wípé ọ̀dọ̀ àwọn náà ni agbára gbọ́dọ̀ máa wà ní gbogbo ìgbà. A rí wípé El-Rufai yìí, òun náà ló ti ní àwọn gbọ́nmi sí omi òtó pẹ̀lú Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. A rántí pé ní ọdún 2029, 2009, ní ọdún 2009, El-Rufai ló sọ nínú fọ́nrán nínú ìwé ìròyìn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí gbogbo àwọn ìwé ìròyìn yòókù náà sì gbé, wípé Tinubu òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Tinubu, wípé Tinubu jẹ́ ẹni tí ń gbóògùn olóró tí wọ́n sì mú ní ìlú Chicago. Ó sọ ọ́ lórí ẹ̀rọ ayélujára ní ọdún náà wípé àti gbogbo ìwé ìròyìn pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Tinubu. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ nígbà tí Tinubu lọ ṣe ìpolongo ìdìbò ní ìlú Kaduna, wípé ó tún gbé àga gómìnà gangan ló gbé fún Tinubu tí Tinubu fi jókòó. Olóṣèlú. A rí i pé El-Rufai náà ló tún sọ̀rọ̀, ó ní òun fẹ́ kọ́ àwọn ará Èkó bí wọ́n ṣe máa bọ́ lọ́wọ́ amúnisìn tó kó Èkó sápò, tó kó Èkó sí Èkó, tó ti kó gbogbo Èkó tó kó sọ́wọ́ ara rẹ̀. Ó sọ ọ́. Ṣùgbọ́n nígbà tí àlọ́ bá lọ, ààbọ̀ náà máa bọ̀ o, òun lọ̀rọ̀ El-Rufai. Tinubu yàn án, wọ́n fà á kalẹ̀ o fún mínísítà. Ṣùgbọ́n nígbà tó délé ìgbìmọ̀ asòfin, àwọn asòfin sọ fún un wípé ẹ wá o, ẹ qualify o, nítorí wípé gbogbo ìgbà tẹ́ ẹ ṣe gómìnà ní ìpínlẹ̀ Kaduna, rògbòdìyàn lọ́tùn rògbòdìyàn lósì ní, ìjà lọ́tùn ìjà lósì ni o. Ìyẹn ni wọ́n fi ní kí El-Rufai kó lọ rọ́kún sí ilé náà, wípé tó bá yá àwọn sì máa pè é pé, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ mínísítà o, ọ̀nà mínísítà o, àwọn ò tí ì fọwọ́sọ̀yà fún El-Rufai pé kó wá ṣe mínísítà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé ó jẹ́ni tí ó mọ tara ẹ̀ nìkan àti pé tàwọn ẹ̀yà rẹ̀ tí í ṣe ẹ̀yà.